Up Ìgbòho Òòṣà, up Ìgbòho Òòṣà, ọmọ kan bíi 1 billion. Up Bàbá Akíntóyè, up Bàbá Akíntóyè, up olórí, up gbogbo agitator, campaigners, a mà dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Kéré o. No new form of Yorùbá nation, wọ́n ní ká sọ fún yín. Kéré o. Wọ́n ní ọmọdé kó gbọ́ o, àgbàlagbà kó gbọ́n o. Wọ́n ní ká sọ fún yín, no new form of Yorùbá nation. Lẹ́yìn Akíntóyè pẹ̀lú Ìgbòho, àwa ò fẹ́ nínú Yorùbá nation. Wọ́n náà yín kan kóra yín jọ, ẹ̀ ń pera yín ní independent, ẹ̀yin olòṣì olórí burúkú, ẹ̀yin tẹ́ jọyọ látòrí òmìnira bí irú àwọn Wálé Àlí, Wálé Àlí tí ò nọ́pọlọ pussy o àbí jìjẹ. No new fashion, no new fashion of Yorùbá nation. Tẹ́ ẹ bá lè tẹ̀lé Ìgbòho pẹ̀lú Akíntóyè, wọ́n ní kẹ́ ẹ kógbá wọlé, àwọn ò ní gbà fún yín. Because òmìnira tá a gbà láyè ó dójú tì wá, ó fẹ́ sọ wá di terrorist. Ẹ̀yin míì tẹ́fẹ́ dìde, àní gbà, a máa tẹ̀ sí i lójú yamayama, a máa lé yín wọlé, a máa polówó yín fáyé ipa àwọn olórí burúkú míì tún fẹ́ dìde o, bí Onítìrí, fugitive, wanted. Òmìnira group is wanted, they are fugitive. Olórí burúkú ni wọ́n. Because táwọn ẹjọ́ lórí burúkú wọ́n ìtọ́jú tẹ̀lé Akíntóyè pẹ̀lú Ìgbòho kágó nọ́mà. Wọ́n lórí àwọn yìí lórí owó tó ń kó jẹ, wọ́n ti já sí kànga. Ṣèbá sọ wípé kànga ló máa já sí, ẹlẹgbẹ́ fọ́ìnà sí wa sẹ́yìn. Àbẹ̀wẹ̀ kan máa ju old fọ́ìnà sí yín ni, ìyẹn máa tún confuse yín láṣẹ ju. Ṣé wọ́n já kànga? Ṣé wọ́n já sí kànga? Ṣé ìjìnlẹ̀ ò tí ì já sí kànga? Ìjìnlẹ̀ sì ń ṣe show fún tani? Fún wanted woman. Ṣé ìjìnlẹ̀ náà mà? Ṣé yìí tẹ́ ń tẹ̀lé náà mà? Ṣé yìí náà mà? Ẹ ṣé rí pé ilé akẹ́kọ̀ọ́ bàbá wa? Ìgbà tí gbogbo wọn ò lè tọ́ sójú kan náà, táwọn kan ṣe tiwọn lọ́tọ̀, orí burúkú yìí náà ló ti ń ṣe bọ̀ láti ilẹ̀ tá fi wà lóko ẹrú. Bí irú àwọn ìjìnlẹ̀ Onítìrí, ṣèbá sọ pé tẹ bá kó Adélé dé ẹ̀wọ̀n lọ́lọ́, ṣé Adélé ò lọ sẹ́wọ̀n? Ṣé yóò mọ̀ pé Adélé máa lọ sẹ́wọ̀n ni? Ẹ ṣẹ́yìn iná pọlọ, kòkòrò rìn lórí yín, kòkòrò rìn lórí yín, mosquito rìn lórí yín, cockroach rìn lórí yín, ìdún rìn lórí yín. Ìwà tẹ́ ń wù olòṣì ní orí yóò pé. Ṣé bọ́ ṣe ń gba nation nìyí? Ṣẹ́yìn nìkan lè dá gba nation láìsí àfọwọ́sowọ́pọ̀? Ṣé ẹ̀yin pẹ̀lú gáàgà àwọn Gani Adams pẹ̀lú Auxiliary, ṣẹ́yìn hooligans yìí lè gba nation? Ṣẹ́yìn gangster yìí lè gba nation? Ẹ ṣẹ́yìn tẹ́ ẹ̀ níwà pẹ̀lẹ́, ẹ̀yin tẹ́ ẹ̀ lè nísìn, ẹ̀yin tẹ́ ẹ̀ lè fi tàwọn èèyàn ṣe, ṣe lè gba nation? Ẹ̀yin akúṣẹ̀ tí ẹ pé owó lẹ́yìn ń jà fún, ẹ̀yin ọmọ tálíkà, ẹ̀yin ọmọ tálíkà, ẹ̀ṣọ́ nínú gbogbo yín tó náwó. Ṣé bàbá Gani Adams náwó? Ṣọlítìrì náwó? Ẹbẹ wa sọ̀rọ̀ àbọ̀lórí burúkú ní àbẹ́fẹ́ ṣòfò ni. Ṣé ẹ rí pé yẹn ń jáwé èèyàn? Ẹ wà, ṣé bàbá Adélé náwó? Ṣé bàbá Abíọ́lá náwó? Èjìrẹ́ má ṣeré ẹ léṣe torí Yorùbá nation.
Kẹ́ tó mọ̀, èmi náà ń sọ. Èwo ni wèrè tẹ́ ń ṣe yìí? Onítìrí ti wọlé. Onítìrí is wanted, ẹ bá wa wá jáde. Kò lọ títí is a wanted, ẹ wá jáde. Gani Adams is a wanted, ẹ wá jáde. Auxiliary is a wanted, ẹ wá jáde. Ayọ̀ Brown, illiterate, ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ ní degree lọ́wọ́. Tẹ́ gbogbo yín tẹ́ bá ní degree, ẹ ṣọ́ certificate yín fún wa. Gbogbo ẹ̀yin wèrè tẹ́ wà lómìnira, àwọn tó bá ní first degree lọ́wọ́, afẹ́rí afẹ́dẹni tó ní master nínú yín pẹ̀lú ẹni tó ní PhD kẹ́tọ́ máa ta sákítóyè àbó lórí burúkú ní gbogbo yín. Adé ń bá yín sọ ẹ̀ gbọ́ náà, ẹ ti já sí kànga. Òmìnira is a wanted group, wọ́n ní wá lára. Leaders of Òmìnira, Onítìrí mọ̀lẹ́wà, ó ti já sí kànga. Gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń tẹ̀lé, tá a sọ fún yín kẹ́ má ṣe, tẹ́lẹ̀ ẹ fẹ́ ṣe bí irú ìyá kò lọ títí múgù lọ́kọ ẹ̀, ẹ̀ múgù lọ́kọ ẹ̀, òun ló ń kọ̀ tó lọ́kọ ẹ̀. Tó bá jẹ́wọ́ ló ń kọ̀ tó lọ́kọ ẹ̀, ṣé ọkọ ẹ̀ tó bá jọ́ pọ̀ òun ló ní gbogbo ilé yẹn, ṣó máa gbà kó gbé sílẹ̀ fáwọn wèrè àwọn tó ní wo ò pé Onítìrí ń tọ̀ yìí? Ṣé tẹ̀yọ́ bá ti náwó tó bá ń ṣèkà fún wa, ṣé kò yẹ ká lè sọ fún? Ṣé Tinubu ṣé kàkọ́ náà ló ń ṣe fún wa? Bẹ́ẹ̀ náà lẹ́ ń tẹ̀lé olórí burúkú ní ẹ tẹ̀lé Ajímọ̀bí. Ajímọ̀bí ó kó wa sínú wàhálà. Ẹ tẹ̀lé Akálà, inú wàhálà náà ni. Ẹ tẹ̀lé Fáṣọlá, olórí burúkú ni gbogbo wọn. Ẹ tẹ̀lé Ìbíkúnlé Amósùn, olórí burúkú, another bastard. Ṣé àwọn lẹ́yìn ṣoore kankan fún wa dùgbò wọn fi wá sóko ẹrú? Ṣé ń jọ́ tó bá kú, ṣé àwọn ò ní rìn mélòó kú ẹrú? Olúbàdàn dà, Ọlọ́yọ̀dà, kò ní dá fún gbogbo yín. Òfò lẹ́ máa ṣe bí omi ẹ̀kọ́. A máa tẹ̀ sí yín lójú, a máa tẹ̀ sí yín lójú tẹ́ bá lọ dá group gbèrè kan sílẹ̀. No new fashion, no new fashion of Yoruba nation except Yoruba nation of Akintoye àti Igboho. Anyone tó bá dé sílẹ̀, a máa tẹ ẹwà àwọn tó ń dá group sílẹ̀. Wálé Àlì, Wálé Àlì, Wálé Àlì tó ní school cert, ìwé kíkà lọ́jọ́ orí. Ìgbòho kàwé, ó nílẹ̀ káyè ju gbogbo wa lọ. Ìgbòho ò ní degree, Ìgbòho dẹ̀ lè ní degree. Àwọn máa jẹ́ kí Ìgbòho ní degree láàrin 2 years ní Germany tó wà, inú ilé ló ti máa ṣe. Ẹgbà Ìgbòho máa ní degree. Kí lóyìnbó ṣe bédè lásán ni? Ṣe bédè lásán ni? Ṣé wòwò pé ẹ dókítà orí yóò pé Kúnyẹ́tì? Wọ́n ní obìnrin kan wà, ó jẹ́ Kúnyẹ́tì, olórí burúkú ni ẹ́. Má tún wá sórí social media kó bá wa sọ. Kúnyẹ́tì, you are a fool, olórí burúkú ni ẹ́. Ó gbọ́ Kúnyẹ́tì, Kúnyẹ́tì kò ní dá fún yàrá ìyá ẹ̀, òfo ló máa ṣe. Kúnyẹ́tì, Kúnyẹ́tì, ìwọ ìsọ̀tò olórí wa ó ṣá bàbá ẹ̀ wọgbó. Ṣé bàbá ẹ̀ wọgbó? Ṣé bàbá tiẹ̀ àbí wọ gangan? Ṣo front rally Kúnyẹ́tì pussy o. Ẹ ó ń sọ̀rọ̀ òṣì lẹ́nu Kúnyẹ́tì. Kúnyẹ́tì kò ní dá fún yàrá ìyá ẹ̀, orí burúkú ló máa ṣe. Ìwọ padà síta, èpè la máa gbé ẹṣẹ́, èpè, èpè tó gbọ́ rí nílé ayé ẹ, tó ò dẹ̀ mọ kọ́tà ń tọ́lá nínú yàrá wa. Kúnyẹ́tì, come out again, kó wá ṣe òṣì tó ṣe lórí ọmọ Lúkà again. Wàá gbọ̀ngà, ó máa gbọ̀ngà o. Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation láwa, Yorùbá nation lájà fún. Nàìjíríà ò gbé wa, regional ò gbé wa. Pínpín pínpín Gbé wa restructure kó gbé wa, wọn tún gbà kọ́ ṣe restructure. Kúyẹ́tì, Kúyẹ́tì, wo olóbò rírùn àbólórí burúkú ni Kúyẹ́tì ni. Ìwọ very ugly human being, very ugly, very ugly. Má ṣerú ẹ̀ mọ́, má ṣerú ẹ̀ mọ́. Gbẹ̀bẹ́ ara ń kọ gásà, ara ń kọ gásà, ara ń kọ gásà. Àwọn ò ṣe ṣeré ṣeré o. Ẹ gbà, ariwo is part of ìjà, ọ̀rọ̀ sísọ is part of ìjà. Ẹ̀yin idiot, ẹ̀yin olórí burúkú somebody. Ẹ ti omi ìnira wọgbó, ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ mí. Kùnyẹ́tì, Kùnbí, ẹ Wálé Àlí, ẹ wà wọ́n wèrè, ẹ wà wọ́n wèrè. Okay, Kùnyẹ́tì, show your degree. Kùnyẹ́tì, we want to see your degree. Kùnbí, we want to see your degree. Wálé Àlí, we want to see your degree. Tó bá jẹ́ pé èèyàn tó bá kàwé nìkan lórí ẹ̀ ń pé, ẹ jẹ́ ká rí degree tẹ̀yìn ní. Àwa ṣò degree tiwa. Ẹ̀yin wèrè olórí burúkú yìí, ṣé yóò rí pé degree scam ni? Ẹ olórí burúkú ni yín. Wọ́n ń tà yín ni ó. Ẹ má gbójú ọwọ́. Àbí Yorùbá Nation àfọ òfẹ́ gbọ́dọ̀ Kúnyẹ́tì, kò sẹ́ni tó jẹ́ bẹ́ẹ̀. Àfẹ́ gbọ́dọ̀ Kúnbí, kò sẹ́ni tó jẹ́ bẹ́ẹ̀. Àfẹ́ gbọ́dọ̀ Wálé Àlì, kò sẹ́ni tó jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ dídìrì ló ń sọ, kòkòrò rìn lórí wọn, mosquito, cockroach, ìdun, ìkọ̀ọ̀kan, ọlọ́sùn ẹgbẹ́, ọlọ́sùn ẹgbẹ́ lọ́ba kọ́ ẹ̀tún insult wa kò ní da fún yàrá ìyá gbogbo yín. Òfò lómi ẹ̀kọ́ ṣe, àná òfò lẹ́ máa ṣe, orí burúkú lẹ́ máa ṣe. Ẹ fèsì mi, Ìjáyà, Ìjáyà is my name. Ẹ fẹ́ wèrè lọ́yọ̀, ẹ fẹ́ wèrè lọ́yọ̀. Ṣe nọ́mà anáfẹ́ kò lóko ẹrú, ẹ̀yìn sọ nonsense. Ẹ sọ̀rọ̀ ìwé là ń bá yín sọ àbí ká jà fúnra wa? Tẹ́yìn bá dẹ̀ kàwé, àwa fẹ́ challenge yín. Yes, let's give it a debate. Ó ní yóò pé ẹ̀yin dìdìrìn àbẹ́ẹ̀rí Kúnyẹ́tì yẹn, ó dàbí àmó ẹ̀bà, àmó ẹ̀bà, àmó ẹ̀bà. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Shapeless somebody. Kò ní da fún yàrá àyà, kò ní da fún yàrá àyà ẹ̀kún bí, kò ní da fóbò tó bí ẹ, kò ní da fókó tó bí ẹ. Orí burúkú ló máa ṣe Kún bí fún ògbó sákìlọ tó sọ sáwà lára, kò ní da fún ẹ. Òfò ló máa ṣe bí omi ẹ̀kọ́. I challenge you, I challenge you. Ìjáyà, Ìjáyà is my name. Àbóyá wèrè agbẹ̀yìntàn. Olórí burúkú somebody màlélẹ́yìí. Ah ah ah, má ṣe bẹ́ẹ̀ mọ́, má ṣe bẹ́ẹ̀ mọ́, má ṣe bẹ́ẹ̀ mọ́. Lẹ́yìn eléyìí, èpè ló máa gbé lẹ́nu wa. Èpè, èpè pẹ̀lú ọ̀fọ̀, confam ọ̀fọ̀. Ah, ògèdè, ọ̀fọ̀ àtògèdè, ògèdè, ọ̀fọ̀ kọ́ ló máa gbọ́, ògèdè, ògèdè pẹ̀lú ohùn ló máa gbọ́ lẹ́nu àwa. Kò ní da fún yàrá ìyá ẹ, kò ní da fọ́kọ́ tó bí ẹ àtòbò tó bí ẹ. Kúnyẹ́tì, òfò ló máa ṣe, òfò ló máa ṣe pẹ̀lú sọ́kìsọ lórí tó sọ lórí Ọmọlúkà. Àbóyá wèrè. Ah ah, up Yorùbá Nation. Ẹ má jẹ́ ká bínú tán, ẹ má jẹ́ ká bínú tàbá náà ṣoògùn kà mọ́ ẹni tó máa jáwọ́ ò ní jẹ́. Ah, Kúnyẹ́tì, Kúnyẹ́tì, ó máa jáwọ́. Ó dúdú, ó dàbí èṣù, kò ní ta fún yàrá ìyá ẹ̀. Èmi fẹ́ bẹ́ẹ̀ fà one to one. Kò ní da fọ́bò tó bí ẹ, kò ní da fọ́kọ́ tó ṣú ẹ. Pẹ̀lú sàkísọ tó wá sọ lórí Ọmọlúkà, Kúyẹ́tì, èmi challenge one to one. Ìjáyà lórúkọ mi, Ìjáyà, Ìjáyà, Ìjáyà jẹrẹ.
Àní orí burúkú ló máa ṣe sẹ́ẹ̀. Èyí tẹ́ bá ṣì wá lọ́nà, àní orí burúkú ló máa ṣe sẹ́ẹ̀. Orí burúkú, orí burúkú, má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Gbogbo kàtìkàtì tó bá wà yẹn, àwọn tó rún ẹ, dá padà, dá padà. Àwa wà lé, kò ní dá fún ẹ, Kúnyẹ́tì. Àbò fẹ́ ṣọ́kù ni, ṣọ fẹ́ ṣọ́kù ni, ṣọ fẹ́ kí n fún ẹ lóhùn tó máa fi ṣọ́kù ni? Ẹ Kúyẹ́tì, ṣọ fẹ́ gbóhùn tó máa fi ṣọ́kù ni? Ẹ kó mọ̀ pé báìbù ò lè gbàyàn là, Jésù ò ń gbàyàn là. A máa jọ ohùn sórí afẹ́fẹ́ fún ẹ, ó máa ṣọ́kù. But why ta ṣe ń bára wa jà sí Yorùbá? Nǹkan táwọn lò fún Fúlàní, ẹ ta fi ń bá Fúlàní jà, ṣọfẹ́ ká fi bá àwọn jà, ṣọfẹ́ ká fi bá àwọn jà, ṣọ ìpè ojú lásán ni gbogbo màálù wọn kú ni? Àbò iṣẹ́ nọ́mà ìwọ ìyá yìí. Àwọn ń ṣayé má ta séèyàn. Ayé irọ́ ló wà ń díẹ̀. Tó bá ta séèyàn, wọ́n á ṣe rò ẹ́, èèyàn ló máa béèyàn jà, kó fòṣì sílẹ̀. Up Yorùbá Nation. Àdúpẹ́ lọ́wọ́ gbóyin o, àdúpẹ́. Ẹ ìbínú ò mọmọ ìyá, kò dẹ̀ mọmọ bàbá, ìbínú ò mọ̀ rẹ̀. Wèrè yẹn ló wá tẹ̀ wá ń rú, ó ní òun Kúnyẹ́tì, ó dẹ̀ bọ́ sórí Ọmọlúkà, ó ń sọ̀sọ̀kìsọ̀ lẹ́nu. Rubbish, rubbish. Ṣé òkè tó bá gba Yorùbá, ṣé ní ìwọ yìí máa ní position? Ìwọ tó rí yẹ ò pé yìí, ṣé gbogbo ẹ̀yin tẹ́ wà lómìnira máa ní position? Ṣé ní qualification? Ṣé ní qualification? Without qualification, Yorùbá Nation, you cannot get a post. I get it right. Ìjà tó bá wù anybody kó jà, without qualification, you cannot get a post. Simple. Up Yorùbá Nation. Thank you all.